Lónìí ló pé ọdún kan tí Mohbad kú, wo àkójọpọ̀ ohun tó ti ṣẹlẹ̀ lórí ikú rẹ̀. Lónìí ló pé ọdún kan tí gbajúgbajà akọrin tàkasúfèé ní Ìléríolúwà Ọládìméjì Alọ́ba tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Mohbad di olóògbé. Ẹni ọdún 27 ni Mohbad nígbà tó kú lọ́jọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023. Ikú rẹ̀ mú awuyewuye dání lórí ayélujára tí ọ̀pọ̀ sì ń tọ́ka sí ẹni tó ní iléeṣẹ́ orin tó ń gbé síta tẹ́lẹ̀, Naira Marley. Oṣù kejì ọdún 2022 ni Mohbad kúrò ní iléeṣẹ́ tó ń gbé orin síta, Marlian Music, tó jẹ́ ti Naira Marley. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó lọ́jọ́ 18 oṣù kẹsàn-án ọdún 2023 gbé ìgbìmọ̀ olùwádìí ẹlẹ́ni 13 dìde láti ṣe ìwádìí ikú òǹkọrin ọ̀hún. Ikú rẹ̀ ló tún fa bí àwọn ọlọ́pàá ṣe fi kélé òfin gbé Naira Marley àti gbajúmọ̀ kan ní ìpínlẹ̀ Èkó, Balógun Ẹlẹ́tù, tí wọ́n tún pè ní Sam Larry, àti àwọn mìíràn. Ọjọ́ 21 oṣù kẹsàn-án 2023 ni wọ́n lọ wú òkú Mohbad fún àyẹ̀wò láti mọ irú ikú tó pa á. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.